Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Abala tó gbẹ̀yìn ètò náà la wà báyìí, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò tí a máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò. Ní báyìí, àlejò wa fún tèmi ni arákùnrin Paul Adéagbo, nígbà tí wọ́n máa bá wa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀wọ́n gógó oúnjẹ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní bí ó ṣe jẹ́. Ẹ káàbọ̀ sí orí ètò, àlejò wa.
Ẹ ṣe, ẹ̀yin ikọ̀ atọ́kùn ètò.
A sì kú òtútù yìí o.
Òtútù náà rèé o.
Kò ní jara lọ.
Àmín, àmín. Ní orí ọ̀wọ́n gógó oúnjẹ tí a ti ẹ̀ bára wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí gan tí ẹ lérò pé ó ṣokùnfà?
Mo mọ̀ pé o ti like oúnjẹ púpọ̀ ni. Tó bá dé tó jẹ́ pọ̀rọ̀ oúnjẹ ló ká ẹ lára.
Ọ̀rọ̀ ó ká lára.
Ṣé oúnjẹ nìkan ló wọ́n ni?
Ibi oúnjẹ náà, torí wọ́n ní tí kò bá sí ẹni ebi pa, Ebi wọnú kọ́rọ̀ mi wọ̀, ẹni ebi bá dẹ̀ ń pa kò ń gbọ́ wàásù.
Ebi wọnú.
Ọ̀rọ̀ tó bá tiẹ̀ ń dùn yàn jù báyìí gangan ni kì í ṣe rí bí oúnjẹ òun Olúgbénga kò fi ṣeré.
Kò fi ṣeré.
Ó ti ń jẹ́ lẹ́nu láti bí àná pé à ṣèyí oúnjẹ ti wọ́n, oúnjẹ ti wọ́n o, ṣáà ní kó ní sùúrù.
Kì í ṣe òun nìkan, kì í dẹ̀ ṣe bí ẹ, ó ronú fún àwọn aráàlú ni. Torí Nàìjíríà báyìí, alẹ́ à ń lọ bí 230 mílíọ̀nù, 230. Torí àwọn tó ń ṣe ètò ìkànìyàn lágbàáyé, wọ́n ti wò ó pé tó bá máa fi di November ọdún, oṣù kọkànlá ọdún yìí, pé a máa jẹ́ 230 million. Pẹ̀lú projection 230 million tó ń jẹ́ sì wá ń lọ sókè, ìdílé tó bá kéré jù, wọ́n á jẹ́ mẹ́rin. Èyí ni pé bàbá, ìyá àtàwọn ọmọ méjì. A sì mọ̀ pé àjù bẹ́ẹ̀ lọ, pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ọkọ taya wọ́n jẹ́ méjì pẹ̀lú ọmọ mẹ́rin, wọ́n jẹ́ mẹ́fà. Nǹkan tí ẹnu mẹ́fà máa jẹ yàtọ̀ sí pé ìyàwó ní ìyá àbó ní bàbá àbó lábúrò tó máa wá gbé lọ́dọ̀ wọn, tọkọ náà sì lábúrò tó máa rán nílé ìwé tó máa gbé lọ́dọ̀ wọn, tó jẹ́ wípé tá a bá wo ìdílé kan báyìí, wọ́n ń lọ sí bí èèyàn bíi 8 sí 10 ní ìdílé kan, tó jẹ́ pé baálé ilé á ní láti máa ṣètọ́jú. Ìkòkò ọbẹ̀ rèé, kò sì ṣeé fi ṣeré. Ìdí nìyẹn tó jẹ́ pé Olúgbénga ò sì sọ ní pé ó ń ronú fáwọn aráàlú ni. Torí nígbà kan wà tó jẹ́ pé ní nǹkan bí 30 ọdún ó lé díẹ̀, ní ọdún 1990, owó ọ̀yá mi lóṣù ₦100 ni salary mi. Nínú ₦100 ni màá ti wọ mọ́tò, inú ẹ̀ ni màá ti jẹun ká oṣù tó bá tún wá. Nígbà tó di ọdún 1991, owó ọ̀yá mi lọ sókè, ó di ₦150. Nínú owó ìbáyìí sìn, tá a bá wá wo owó yẹn báyìí, inú ẹ̀ náà la ti ń ṣe ọmọkùnrin, la ti ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó máa fi di ọdún 1993, owó ọ̀yá mi bọ́ sí ₦550. Kí ọdún yẹn tó parí, mo bẹ̀rẹ̀ sí gba ₦800. Ẹ̀yẹn wa kò tí ì pé 1,000 tí mo ń ṣe atótónu lé lórí. Ṣùgbọ́n bí àwa rí pé owó yẹn nígbà yẹn ó ṣe kí ni, ó níyì. Ní owó yìí ó níyì, ó lè ra nǹkan. Ṣùgbọ́n báyìí, béèyàn bá mú ₦1,000 dání, búrẹ́dì lọ́ǹgì kan báyìí ₦1,000 ni. Bó ṣe ó yàtọ̀ ní bó ṣe ta díẹ̀ mi, tẹ́ bá ti rẹ ẹyọ kan báyìí, tẹ́ bá ti jókòó tì báyìí, kò tó Family kan jẹ.
Ó ti tán.
Ẹ dẹ̀ wá wò ó, nígbà tí èèyàn bá tiẹ̀ fẹ́ po tíì àti búrẹ́dì, ká sọ pé èèyàn ṣáà fẹ́ po tíì àti búrẹ́dì ni, kó sóúnjẹ ọlọ́wọ́ ọ̀bùn ká, tó bá ti ra búrẹ́dì ₦1,000 ẹ̀yìn pẹ̀lú ọmọ mẹ́ta, kò tiẹ̀ lè fẹ́ tó wọn. Tó bá jẹ́ bàbá ìyá, tó bá ní kó tó fẹ̀yìn ha, à á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹyin tó bá tóbi, gẹ́gẹ́ bí èdè àwọn Ẹ̀gbá wa ní nǹkan tó èyí tó gbórín, èyí tó bá gbórín ó ń lọ bí ₦100. Àwọn ẹyin kókòkó torí tó ń toló, àwọn náà ń tà bí ₦70, ₦80. Tí èèyàn bá wá ra bí ẹyin mẹ́rin, tó bá ra tòmáàtì sí, à á rí i pé nígbà tó bá máa fi ra tòmáàtì alápò kan, tó ra ẹyin mẹ́rin, ₦400, ó jẹ́ 600. ₦600 pẹ̀lú búrẹ́dì ₦1,000, ó jẹ́ 1,600. Tó bá máa fi ra mílìkì 350 sí, ó jẹ́ 1,950. Tó bá máa fi ra ṣúgà, ká sọ pé máa kọ tí ẹ̀ sí bọ́n lè manage ṣúgà ₦50 sí tíì bẹ́ẹ̀ yẹn, wọ́n á ra ṣúgà ₦100 torí kò ju kúnyẹ́kúnyẹ́ báyìí, ó jẹ́ ₦2,050. Tó bá wá máa fi ra Lipton, bóyá méjì ₦50 ni, ó jẹ́ 2,100. Pé ìdílé kan fẹ́ manage, mi ò tí ì sọ òróró, mi ò tí ì sọ atarodo.
Àbí iná tí wọ́n fi dá.
Tá bá wá máa ra òróró, ká sọ pé wọ́n lo òróró ₦200.
Wípé ìdílé kan sáré fẹ́ jẹun báyìí, wọ́n á ná 2,500 níjókòó ẹ̀ kan. 2,500 níjókòó ẹ̀ kan, tá a bá ṣírò ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó jẹ́ ₦7,500 lójúmọ́.
Lójúmọ́.
₦7,500 lójúmọ́ yìí, tá a bá wá ṣírò ẹ̀ ní ọ̀nà 30, kò sówó mọ́tò ń bẹ̀ o. Tá a bá ṣírò ẹ̀ ní ọ̀nà 10 is 75,000.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà 20, 150,000. So ó jẹ́ 225,000 kí ìdílé kan lè jẹun Kò sówó mọ́tò ń bẹ̀, kò sówó kìíní.
lóṣù.
Ká wá sọ pé kí tí ẹ ṣe pé ẹyin nìkan náà máa jẹ, wọ́n á ṣáà se ọbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá sì fẹ́ se ọbẹ̀, ọbẹ̀ tó bá kéré tán báyìí, téèyàn bá máa rẹran fún ìdílé, ọbẹ̀ tán máa jẹ níbi ijọ́ 3 sí 4, wọ́n á rẹran ₦3,000. Ẹja ò ṣeé kò mọ́ báyìí, torí ẹran gan ṣiṣẹ́ ẹja. Nígbà tẹ́ bá ti ká sọ pé ẹ fẹ́ ra Titus kan, tẹ́ bá ra Titus kan, Titus yẹn 1,000 naira ni. Tẹ́ bá wá ra pọ̀nmọ́, pọ̀nmọ́ kéékèèké, 300, 500 ní pọ̀nmọ́. Tẹ́ bá fi máa ná tòmátì kẹrẹ́ tó máa lè tó ìdílé èèyàn bí ẹni mẹ́fà, ẹ ra tòmátì àti ata rodo pẹ̀lú tàtàṣé, bó dẹ̀ jẹ́ ṣọ̀mbọ̀ ni, ẹ ra ẹ ná 1,500 wípé ẹ fẹ́ se ọbẹ̀ nìyẹn. Nígbà tẹ́ bá ti ń sọ̀rọ̀ báyìí, ₦5,000 ti se ọbẹ̀ fún ìdílé kan tí wọ́n máa jẹ. Ọbẹ̀ yìí kì í ṣe pé kí wọ́n máa jẹ ní òrèkóòrè o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ ní àbùlà tí wọ́n gbọ́dọ̀ fi bù ú láàárín. Ṣé ẹ mọ̀ pé mi ò tí ì sọ pé wọ́n máa se ẹ̀fọ́ sí ọbẹ̀ ata lásán tẹ́lẹ̀ ìbò pè ní stew ni mò ń sọ yìí o. Mi ò tí ì sọ pé a fẹ́ se ẹ̀fọ́ ká ro ẹ̀fọ́ àbí a fẹ́ se ilá alásèpọ̀. Torí tí wọ́n bá máa se ọbẹ̀ yìí kó lè tó ijọ́ 3 sí ijọ́ 4, kó lè tó ẹbí jẹ. Nígbà tán bá máa fi ra ilá, ilá gan ò ṣe é kò. Ilá, wọ́n á ra ilá bí oní 500, ₦500 náírà, òun ni wọ́n máa lè rà kó tó di pé wọ́n máa lè sè é. Wọ́n á ra lẹ́rùn, wọ́n á ra láfà. Nígbà tán bá máa fi kó gbogbo ẹ̀ pọ̀, wọ́n á ra ẹja gbígbẹ, wọ́n á ra oríṣiríṣi àwọn nǹkan gbẹ̀dẹ́ náà tí wọ́n ti yan láti fi sè é. Tí wọ́n bá tilẹ̀ fẹ́ kọjá ìwọ̀n tán bá ní kán fi ẹran ìgbẹ́ sí, bí wọ́n ti ṣe máa ń sè pé kó lè rí bó ṣe ń rí. Ẹ wá discover pé ₦10,000 ti ń lọ, pé ìdílé fẹ́ se ọbẹ̀.
Ó ti tán.
Téèyàn bá lọ sọ́jà báyìí, nylon bag kékeré báyìí, nǹkan 10,000 ló wá gbé wá. Ẹ jẹ́ ká wá wo àwọn nǹkan tá a máa ń jẹ lóòrèkóòrè. Ìrẹsì ní nǹkan bíi ọdún 16 sẹ́yìn, àpò ìrẹsì ó jẹ́ ₦6,000, 6,300. Títí wọ ọdún kẹta ó lé díẹ̀ sẹ́yìn. Ìrẹsì jẹ́ oúnjẹ tó jẹ́ pé a máa ń jẹ lójoojúmọ́. Ní ìgbà tí àwa wọ̀nyí wà ní kékeré, ìrẹsì bíi ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀kan ní àsìkò àríyá, ọjọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún náà máa ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ Kérésì àti ọjọ́ ọdún tuntun, ọjọ́ ọdún ńlá àtọdún kékeré àti ìgbà àjíǹde, òun ni wọ́n máa ń jẹ ìrẹsì. Ṣùgbọ́n ọ̀làjú ti dé, a ti kúrò ní abúlé, a ti wá sí ìlú. A fi bẹ́ẹ̀ jẹ àwọn kókò, láńbó, èsúrú àtàwọn oríṣiríṣi nǹkan tá a máa ń rí nínú abúlé tá a gbẹ̀ sí oko etílé tá a ń rí jẹ. Ṣé ẹ mọ̀ pé ìgbà yẹn a máa ń rí ata ká létílé, tòmátì tiwantiwa, a sì máa rí ata rodo, a rí oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn tá a máa rí létílé tó jẹ́ pé a máa lọ̀. Gbogbo ẹ̀ ló jẹ́ kí nǹkan rọrùn nígbà wọ̀nyẹn. Ṣùgbọ́n báyìí, gbogbo àwọn oko etílé òun la ti ro dànù tó jẹ́ pé a ti kọ́lé síbẹ̀, a ti kọ́lé iṣẹ́ síbẹ̀. Àwọn ibi tí oko wá wà ó jìnnà díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ la wá ń ṣiṣẹ́ ìjọba tó jẹ́ pé à jí láàárọ̀, à lọ síbi iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à náwó sí, a wá fi bẹ́ẹ̀ tí ẹ̀ ráyè láti lè ṣe iṣẹ́ oko bá ti ṣe ń ṣe. Ìdí nìyẹn tó jẹ́ pé, ṣé ẹ mọ̀ pé èèbó wọ́n ní the law of supply, demand and supply. Wípé ìtumọ̀ ẹ̀ ní pé ẹbí òǹfà ni. Nǹkan tẹ́ bá, àwọn nǹkan táwọn èèyàn bá ń fẹ́, ṣé ẹ mọ̀, á pọ̀ nílùú. Nǹkan táwọn èèyàn ò bá fi bẹ́ẹ̀ fẹ́, a dẹ̀ wá rí pé nígbà tí demand kẹ̀ré, nǹkan táwọn èèyàn ń béèrè tó bá ju nǹkan tí àwọn àgbẹ̀ rí kó jáde, wàhálà wà.
Tó wà ń ta lọ.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an nìyẹn. Kí ni ìtumọ̀ ẹ̀?
Ó pín sí oríṣiríṣi ọ̀nà. Nǹkan tí àwọn eléyìnbó ń pè ní climate change, òun ni pé ojú ọjọ́ ìgbà ń yí padà.
Bẹ́ẹ̀ni. Ó ń yíra padà.
Bá a ti ṣe sọ lẹ́ẹ̀kan, àsìkò tá a wà yẹn, oṣù kẹjọ ni, oṣù Ògún, tí àwọn eléyìnbó ń pè ní August break. Kò yẹ kójò rọ̀, yẹ kí gbogbo ẹ̀ dá pàápàá, ṣùgbọ́n òjò ò fi bẹ́ẹ̀ rọ̀, òtútù wá ń ṣe. Gbogbo eléyìí náà ló máa affect irè oko. Tí gbogbo ẹ̀ bá ti di pé ó ti ń change, á máa affect irè oko, á affect nǹkan tá a máa ṣe. Àwọn ibi tí igbó wà, tí igbó kìjikìji wà tẹ́lẹ̀, tó jẹ́ pé a dáko síbẹ̀, tó jẹ́ pé ilẹ̀ yẹn tẹ́lẹ̀ ìbò ń pè ní ilẹ̀ ọlọ́ràá, virgin land, tó jẹ́ pé tá a bá ti iṣu bọbẹ̀ bá a ta, tá a tẹ̀gẹ́ bọbẹ̀ á ta, gbogbo ẹ̀ pátápátá la ti wú dànù báyìí. Àwọn ilẹ̀ wọ̀nyẹn a sì wá àtúnṣe mọ́. So eléyìí wá jẹ́ onírúurú ọ̀nà tó jẹ́ wípé ó fà á kí oúnjẹ máa wọ́n. Ibi tí a ti ń dáko, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ọbẹ̀ ló jẹ́ wípé àgbàrá ló ti ya ọ̀nà yẹn, ló jẹ́ pé omi ọ̀nà ò dé àwọn oko ibi tá a ti ń ṣe oúnjẹ wọ̀nyẹn. Nígbà tọ́nà ò bá dẹ̀ débẹ̀, ẹ rí i pé kán tó kó oúnjẹ yẹn wá sí ìgboro, wọ́n á ṣe kán tó jẹ, wọ́n á dẹ̀ gbé. Nígbà tí epo petrol náà bá dẹ̀ ti lọ òkè díẹ̀, wọ́n á gbé lérí ẹ̀ náà ni. Spare part mọ́tò náà lọ òkè, wọ́n á gbé lérí ẹ̀ ni. Bó dẹ̀ jẹ́ ọ̀kadà ni, ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, àwọn ọ̀kadà kan wà tó jẹ́ wípé à ń rà ní 80,000, 100,000, 110, òun ló di 450,000, 400, 450. Ẹ wá sọ fún mi pé ṣé oye kan náà ni wọ́n máa gbà lóye owó ọ̀kadà tó fẹ́ kó ẹrù wá pẹ̀lú ọdún 10 sẹ́yìn? Kò lè rí bẹ́ẹ̀. Èyí tó wá jẹ́ bámbárì ẹ̀ ni pé àwọn èèyàn wa wọ́n ń ṣọ̀lẹ nílẹ̀ káàárọ̀ òjíire, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sọ́mọ Nàìjíríà tó yọ̀lẹ. Kò sí. Bó jẹ́ àwọn Haúsá náà lẹ sọ, àwọn tó jẹ́ Haúsá, mi ò ní Fúlàní o, ṣe pé Fúlàní ẹran làwọn ń dà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó jẹ́ Haúsá gangan, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ kan gbin tòmátì, kan gbin ìrẹsì, kan gbin oríṣiríṣi nǹkan.
Ẹ̀wà.
Tí a bá dẹ̀ wá dé ọ̀dọ̀ àwọn Àgàtú náà ní Benue, iṣẹ́ àgbẹ̀ náà mú lókùnkúndùn tó jẹ́ pé wọ́n á ṣe iṣu. Tá a bá dé ọ̀dọ̀ àwọn Tífí náà, a rí pé àwọn náà, tá a bá dé Ìdọ́mà, a rí pé ibi tí wọ́n ti ń ṣe oúnjẹ nìwọ̀nyí. Tá a bá dé ọ̀dọ̀ àwọn Èbìrà ní ìpínlẹ̀ Kogi, a rí pé iṣẹ́ oúnjẹ náà àwọn náà mú lókùnkúndùn.
Kogi.
Bá a bá dọ́dọ̀ àwọn Ìgalà náà, àwọn náà wọn kì í ṣọ̀lẹ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá dé Ọ̀yọ́, Ìgbòho, Ìsẹ́yìn, a rí pé àwọn èèyàn náà wọ́n múṣẹ́ oko lókùnkúndùn ńbẹ̀. Bá a bá sì dógbómọ̀ṣọ́ lé ńkọ́, a rí pé wọn ò fi iṣẹ́ oko ṣeré. Àti ẹ̀ rí pé àwọn ará Ìsẹ́yìn, àwọn náà máa ń ta èlùbọ́ ọ̀gbẹ̀dẹ ní ìpínlẹ̀ Èkó. Ẹ máa gbọ́ kòkó kẹ̀kẹ́ sínú yẹ́yẹ́lẹ́yẹ́lẹ́. Wọ́n níbi tó yẹ pé wọ́n á gbé àwọn iṣu bọ̀rọ̀gìdì bọ̀rọ̀gìdì, iṣu wọn yẹn, wọ́n á wá fi gé, wọ́n wá ṣe èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, wọ́n wá ṣe é. Àwọn èèyàn, oúnjẹ pọ̀ nígboro. Ṣùgbọ́n kí ló wá fà á tó jẹ́ pé wọn ò lè ṣoko ńbẹ̀ mọ́? Nígbà tí àwọn darandaran tí wọ́n pera wọn ní darandaran, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣọṣẹ́ fún wọn bẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú, tí wọ́n ń pa wọ́n, ọkàn ò balẹ̀ láti ṣoko mọ́. Nígbà tọ́kàn ò bá sì balẹ̀ láti ṣoko mọ́, ṣé ẹ mọ̀ nǹkan tí èèyàn 10 ń ṣe tí wọ́n dúró tì tán ń ṣe, tó wá jẹ́ pé kò jẹ́ èèyàn kan, èèyàn méjì tó wá ń ṣe, ṣé ó wá lè tó àwọn aráàlú jẹ? Dájúdájú kò lè tó wọn. Kò sì síbi tí ọkàn àwọn èèyàn ti balẹ̀ láti lọ sí oko mọ́. Tí a bá wo ilẹ̀ Ìgbò fún àpẹẹrẹ, tí a bá wo agbègbè kan ní Enugu State tí wọ́n ń pè ní Adani, wọ́n máa ń ṣe ìrẹsì kan bẹ̀ tí wọ́n ń pè ní Adani rice, tó jẹ́ pé kì í ṣe pé wọn ò gbin rice sí ọ̀pọ̀lọpọ̀ apá Nsukka, wọ́n ní rice síbẹ̀ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n apá Adani yẹn, torí pé ibẹ̀ ní omi, ó wà waterlogged, wọ́n á wá gbin, ibẹ̀ jẹ́ ibi tí wọ́n lè gbin oúnjẹ yìí sí. Ṣùgbọ́n nígbà tó di pé àwọn darandaran tó ń dáràn yìí, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ àwọn obìnrin lógò, tí wọ́n á kì wọ́n mọ́lẹ̀ sínú oko, tí wọ́n á fi ìbásùn yí wọn lórí, tí wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn sínú oko, àwọn èèyàn wọn ò lè lọ inú oko mọ́. Bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì báyìí. Ẹ rí i pé bí wọ́n ti ṣe ń dúnkokò mọ́ wọn, tó ń ṣe oríṣiríṣi, tó ń pààyàn sínú oko, ta ló fẹ́ dúró sóko? Kì í tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan, ṣé ní Rivers náà ni wọn ò ti máa ṣe ni? So Benue tó jẹ́ pé àwọn la mọ̀ sí food basket of the nation, ibi tó jẹ́ ilé oúnjẹ ni. Tẹ́ ẹ bá wo iṣu àwọn Àgàtú, iṣu àwọn Tífí, iṣu àwọn Ìdọ́mà, bọ̀rọ̀gìdì bọ̀rọ̀gìdì ni. Ṣùgbọ́n ní gbogbo ibẹ̀, ní Niger gan-an, ilé oúnjẹ ní Niger, àwọn Bọ̀gú, Tó wà Niger, iṣẹ́ oúnjẹ náà ń ṣe. Àwọn Tápà náà, iṣẹ́ oúnjẹ náà ń ṣe. Àwọn ìlànà sí Núpé. Ẹ̀hẹ́n, bí Ìdá, Mìnà, iṣẹ́ oúnjẹ ni wọ́n ń gbin ìrẹsì lọ́pọ̀lọpọ̀. Tí a bá wo ìpínlẹ̀ Èkó, apá Òṣòdì, Igbó Ògùn wọn yẹn, àwọn Tápà ló kọ́kọ́ wà ńbẹ̀. Kí náà fi ń ṣe ìrẹsì náà ń gbìn ńbẹ̀. Òun náà ṣe ní ìgúnnu láti máa bá wọn ṣọ́ ìrẹsì tí wọ́n máa ń ṣọ́ ní ìgúnnu. Tó jẹ́ pé tí ìgúnnu bá ti wà nínú oko báyìí, wúrúwúrú, àwọn ẹyẹ á sá lọ. Ṣùgbọ́n a rí wípé àwọn èèyàn ò lè lọ oko mọ́. Nígbà tí wọn ò bá lè ṣe oúnjẹ, nǹkan tó yẹ kí èèyàn bí 100 máa ṣe, wọn ò wá ju bí márùn-ún sí mẹ́fà tó wá ń ṣe.
Tí wọ́n ń ṣe.
Báwo lẹ ṣe rò pé oúnjẹ yẹn ṣe lè tó? Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan o.
Ẹ̀hẹ́n.
Jákèjádò àgbáńlá ayé ni.
Ṣé wọ́n tún Pé gbogbo bí àìsáàbò lórí oko tí àwọn àgbẹ̀ wa ń dojúkọ, ṣé pé ó tún ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè mìíràn náà bẹ́ẹ̀, àbí ọ̀tọ̀ tún ní tọ̀dọ̀ tiwọn?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo ẹ̀ ń kọ̀wọ́ rìn ni. Wọ́n ń kọ̀wọ́ rìn ni pé ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà a ní àǹfààní láti gbìn níbí.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn oúnjẹ kan wà tá à ń sábà jẹ. Ṣé ẹ mọ̀ pé iṣu gan tó jẹ́ à ń gbìn lábúlé, a fi bẹ́ẹ̀ gbìn iṣu mọ́. Iṣu kẹ̀rẹ́, òjò kò tètè rọ̀ lọ́dún yìí, ó pẹ́ kó tó bẹ̀rẹ̀, kò dẹ̀ fi bẹ́ẹ̀ taratara rọ̀ torí ó yẹ kí early crop kó ti máa jáde níbi May yẹn, kágbàdo ti kún gbòòrò. A rí pé ìgbà tágbàdo bá jáde, á jẹ́ kí owó oúnjẹ kó lọọlẹ̀. Ṣùgbọ́n kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ ẹ̀ bí obìnrin. Ẹ̀yìn owó epo pẹtiróòlù ó lọ sókè. Yàtọ̀ sówó epo pẹtiróòlù, ṣé ẹ mọ̀ pé kò sí oúnjẹ tá a bá fẹ́ ṣe, ọkọ̀ máa gbé raw material yẹn, àwọn nǹkan tá a fẹ́ fi ṣe oúnjẹ yẹn, ọkọ̀ ló máa kó láti ibi tán bá ti ń kó bọ̀ wá. Yàtọ̀ sí pé ọkọ̀ máa kó nígbà tán bá tún wá fi tán wá sọ di oúnjẹ tó ṣe é jẹ tán, ọkọ̀ náà máa fi wá gbé débi tó máa lọ. Fún àpẹẹrẹ, àwọn búrẹ́dì tí wọ́n ń tà ní ₦500 ní ìlú Oǹdó, ní ìlú Àkúrẹ́, tẹ bá ti dé apá Ọ̀rẹ́, tẹ ti ń dé Òkìtìpupa, ₦550 ni wọ́n máa tà níbẹ̀. Tẹ bá ti dé Ìgbọ́kọ̀dá, ẹ máa rí pé oye tí wọ́n ń ta yìí ó ti tún yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé owó ọkọ̀ náà ni. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe lóńdó ń bí tó jẹ́ pé àwọn èèyàn á wá bí wọ́n á kó lọ.
Kó lọ.
Tán bá dẹ̀ máa fi kó dọ́ọ̀nù, àwọn náà fi tiwọn lé. Àwọn ọlọ́jà náà fi tiwọn lé. Bó ṣe máa máa lọ nìyẹn.
Gbogbo èèyàn ló fẹ́ jèrè.
Yàtọ̀ sí yẹn, ṣé ẹ mọ̀ pé fúláwà tá a fi ń ṣe ìyẹ̀fun, tá a fi ń ṣe búrẹ́dì fún àpẹẹrẹ, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń kó àwọn raw material ọ̀pọ̀lọpọ̀ wọn wálé ni. Nígbà tó sì ti di pé ogun bẹ́ sílẹ̀ láàárín Russia àti Ukraine, ọ̀pọ̀lọpọ̀ ìyẹ̀fun wọn yẹn, Ukraine náà ti ń ṣe torí ilẹ̀ wọn lọ́ra, ó sì dára fún irú nǹkan bẹ́ẹ̀ àti Russia náà. Nígbà tó wá dípà méjì ń jà, adìẹ bà lókun, ara ò rokùn, ara ò rádìẹ.
Ara ò rádìẹ.
Ṣùgbọ́n nǹkan tó wá fà á nìyẹn tó jẹ́ wípé gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí gbéra, tó bẹ̀rẹ̀ sí lọ òkè, tó bẹ̀rẹ̀ sí lọ òkè lójoojúmọ́. Nǹkan bí ọdún kan sẹ́yìn báyìí sí ọdún kan àbọ̀, búrẹ́dì yìí wọ́n ń tà ní ₦200, ní 250 ní búrẹ́dì, ₦250. Ó ti wá jẹ́ 100% ló ti gùn báyìí, ó ti jẹ́ ìlọ́po méjì.
Bẹ́ẹ̀ni.
Ìlọ́po méjì. Ṣé ẹ mọ̀ nǹkan tá à ń rà ní ₦200, 250 tẹ́lẹ̀ tó ti wá di ₦500?
500.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó ń ṣe búrẹ́dì, ẹ jẹ́ n fún yín ní ìlanilọ́yẹ̀ lórí ẹ̀, ní pé ní nǹkan bí ọdún 3 sí 4 tẹ́lẹ̀, ní ilé iṣẹ́ búrẹ́dì, wọ́n á ta búrẹ́dì, wọ́n á ṣe búrẹ́dì, wọ́n á fún wọn ní ₦170. Táwọn yẹn á kó lọ, wọ́n á lọ tà á fún àwọn alátúntà. Àwọn alátúntà, àwọn yẹn wọ́n á tà fún àwọn yẹn ní ₦200, àwọn á jèrè. Àwọn tó lọ kó nílé iṣẹ́ búrẹ́dì á jèrè 30 naira.
30 naira.
Àwọn yẹn á wá tún tà. Ṣẹ̀mẹ̀ tó kó márùn-ún, mẹ́fà, mẹ́wàá, ìyẹn á ní 50 50 naira lórí, á tà ní 250 fún àwọn kìíní, àwọn aláròbọ̀.
Àwọn èèyàn.
Á tà fún àwọn tó fẹ́ jẹ. Bí ó ṣe rí nìyẹn. Lórí ẹ̀ báyìí, ṣe mọ̀ pé ₦80 ló jẹ́ margin nínú value chain yẹn?
Bẹ́ẹ̀ni.
Kò sí kíyẹn náà má wà ńbẹ̀. Kò possible kéèyàn fẹ́ ra búrẹ́dì báyìí, kò fẹ́ ra búrẹ́dì ẹyọ kan, kó ló dìgbà tó bá dé ilé iṣẹ́ búrẹ́dì kó tó rà. Ṣe gbogbo yẹn náà la máa account fún níbẹ̀. Ìrẹsì tá à ń sọ, àwọn kan ló máa kó wá láti ibì kan ká tó rí jẹ.
Bẹ́ẹ̀ni, ó dà. Ẹ ṣé àlejò wa. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ rè mú mi. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wọ̀, ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, abala tó gbẹ̀yìn ètò náà la wà lẹ́nu, abala bó ṣe ń lọ, níbi tá a máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Kí wá ní àkòrí nǹkan tá a ti ń pẹ̀kẹ́lu látara náà ni ọ̀wọ́n gógó oúnjẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Táwa ní ẹni tó bá wa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ náà, àwọn náà ni arákùnrin Paul Adéagbo tí wọ́n jẹ́ lámẹ̀tọ́ ìlú. Kí a wá sọ síwájú, oníkálukú á fẹ́ ṣòwò kó jèrè pé iye tí òun bá rà kí òun náà tún rí owó ọkọ̀ àti èrè tòun náà ń bẹ. Ẹni tóun náà bá tún ta fún, á tún jẹ́ kí nǹkan gbówó lé orí tí gbogbo ẹ̀ fi ń lọ sókè bẹ́yẹn. Ǹjẹ́ ọ̀nà àbáyọ kan tiẹ̀ wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àbí ọ̀nà kan wà tí a lè gbé gbà tí ọ̀wọ́n gógó oúnjẹ yìí tí a tiẹ̀ wá fi padà bọ̀ sípò?
Torí lára àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ní àwọn nǹkan tó ṣokùnfà àpò lórílẹ̀‐èdè náà ní tilẹ̀ tọ́lọ́hún. Ṣé kí wọ́n dín wa kù ni, àbí àwọn oko tí wọ́n ti sọ di ilé, ṣé ká sọ wọ́n doko padà ni, àbí èwo gangan tiẹ̀ ní ọ̀nà àbáyọ gẹ́gẹ́ bí Olúgbénga ṣe sọ? Níbo ni ká ti bẹ̀rẹ̀, bó la ṣe ṣe gbogbo ẹ̀?
Ṣe rí, kò ṣeé ṣe ká dínra wa kù. Torí nígbà tá a ṣe economics láyé ijọ́ wọ̀nyẹn, à ń pè nǹkan kan ní Malthusian theory. Reverend Malthus, economist ní ẹni yẹn, ló wá wòye pé bá a ti ṣe ń lọ, oúnjẹ ò ní lè tó wa lórílẹ̀‐èdè o, pé táwọn èèyàn bá ṣe máa ń pọ̀ sí, pé geometric proportion ni. Ní nǹkan bíi 62 ọdún, a jẹ́ 50 mílíọ̀nù, 50 million. Ní nǹkan bíi ọdún 1991, nǹkan bíi 30 ọdún ó lé ọdún kan sẹ́yìn, nígbà yẹn a pè ní alówà controversial, ipò láàríyànjiyàn nínú, ṣùgbọ́n ibi tá a forí ẹ̀ tì sí ni 88.5 million ní ọdún 1991. Ẹ wá wò, ẹ wò láti ọdún 1960 sí 1991, how many years nìyẹn? Nǹkan bíi 21 years. Ní 21 years, a á di bíi 30 something million. Ẹ wá wò ní bí 31 years báyìí, ẹ wo iye tó ti wá jẹ́. We are talking about 230 million báyìí. Nígbà tá a bá wá ń sọ̀rọ̀ nípa 230 million bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé ó ti ń lọ sí ìlọ́po bíi márùn-ún, ó ti ju mẹ́rin lọ tó jẹ́ pé a ṣe. Kì í ṣe pé a lè dínra wa kù, ṣùgbọ́n nǹkan tá a lè ṣe ni wípé ọ̀nà ìgbàlódé tá a lè fi máa gbin àwọn oúnjẹ wọ̀nyẹn, òun ló yẹ ká mú lókùnkúndùn. Bí fún àpẹẹrẹ, a rí wípé àwọn oúnjẹ tá a ní láti gbìn, kí làwọn oúnjẹ tá a máa ń sábà jẹ jùlọ? Kí ni àwọn ọ̀nà tí a lè fi gbìn? Fún àpẹẹrẹ, mo sọ lẹ́ẹ̀kan, tòmáàtì, a lè gbìn àwọn ibi tá a ti sọ di ilé. A lè kó àwọn àpò sìmẹ́ǹtì jọ, àpò oúnjẹ ẹja, àpò oúnjẹ oríṣiríṣi wọ̀nyẹn, ká kó ilẹ̀ dú síbẹ̀, ká gbìn, ká ta okùn nínú ilé tá a bá tiẹ̀ ti ṣe concrete ẹ̀. Tí èèyàn bíi márùn-ún, mẹ́fà, 10 bá nírú ẹ̀, ṣé ẹ mọ̀ pé á dínkù nǹkan tán máa lọ máa rà lọ́jà?
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá gbin bí ata rodo, tá a lóríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé nínú ilé wa a fàyè lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn adìẹ bíi mélòó kan, bó jẹ́ 10 la kó sínú kéèjì tá à ń fún wọn lóúnjẹ díẹ̀díẹ̀, tó jẹ́ pé àwọn adìẹ yín ẹyin nínú 10 yẹn, tó bá ti tó yín, a máa rí ẹyin bíi mẹ́jọ mẹ́jọ lójoojúmọ́. Tó bá máa fi pé ọ̀sẹ̀ kan, a sì lè máa rí ẹyin jẹ lójoojúmọ́, tó jẹ́ pé ilé á dínkù. Yàtọ̀ sí yẹn ni pé àwọn nǹkan kan wà, bó ṣe olú ọ̀rán, ó láwọn ọ̀nà tí wọ́n fi ń gbìn tó jẹ́ wípé àwọn èèyàn fi ń sebẹ̀, kì í ṣe ẹran nìkan la fi ń sebẹ̀. Ṣé ẹ mọ̀ àwọn bàbá wa àti ìyá wa wọ̀nyẹn, wọ́n ní oríṣiríṣi nǹkan tó jẹ́ pé wọ́n á se ọbẹ̀ tó jẹ́ pé á dùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rà, tí à ń fowó rà lọ́jà, tí a bá dínkù lọ́pọ̀lọpọ̀, á tún ràn wá lọ́wọ́. Yàtọ̀ sí yẹn ni pé àwọn ohun àgbẹ̀ ìgbàlódé yìí, ohun àgbẹ̀ ìgbàlódé tó jẹ́ wípé wọ́n pọ̀, tó jẹ́ pé a lè ṣe. Iṣu gan, èèyàn gbìn sínú àpò.
Yóò sì yí ta.
Ó sì ń gbìn sínú ilé ẹ̀. Fún àpẹẹrẹ, téèyàn bá ní ilẹ̀ plot 2 tó kọ́lé, gbogbo ibi téèyàn máa kọ́lé sí gan kò lè pé half plot. Téèyàn máa kọ́lé sí lórí ilẹ̀ kò lè ju bí half plot lọ. Even kò pé half plot. Half plot yẹn tó bá jẹ́ 60 by 120 ni, ibi tí èèyàn máa kọ́lé sí ń bẹ̀, tó bá kọ́lé sí 40 by 50 or 34 by 40, 50, kò ju bẹ́ẹ̀ yẹn lọ níbi tí èèyàn máa kọ́lé sí ń bẹ̀. Irú èyí ó kù báyìí sí, èèyàn lè rọra fi ṣe oríṣiríṣi ọ̀gbìn.
Àwọn nǹkan tó bá fẹ́ ṣe. Ẹni tó bá jẹ́ pé ilé ẹ̀ tún wá súnmọ́ etí omi, ó lè wọlẹ̀ kó ra ṣe kó fi àpò kó fi tó, kó kó ẹja sí. Bó ṣe ẹja àrọ̀ ni, bó ṣe ẹja ìpìyà ni tí àwọn eléèbó ń pè ní tilapia. Bó ṣe ẹja àrọ̀ tó ń pè ní catfish ni. Àwọn ẹja tó bá máa fi tóbi, tó bá ń fún wọn lóúnjẹ díẹ̀díẹ̀, wọ́n á dàgbà.
Bẹ́ẹ̀ni.
Eléyìí báyìí sí tá bá ti ń produce àwọn wọ̀nyẹn, á jẹ́ kí kíní. Ṣùgbọ́n ohun tó wá ṣe ni láàánú ni pé oúnjẹ tá a máa fún àwọn ẹja yìí, tá a máa fún àwọn adìẹ, gbogbo ẹ̀ ló ń gbérí lọ sókè lójoojúmọ́. Fún àpẹẹrẹ, nígbà kan ní oúnjẹ adìẹ kò ju 2,800, 3,000 lọ. Ṣùgbọ́n báyìí ó ti lọ sí between 7,000 and 10,000 naira. Tí èèyàn bá wá kó adìẹ 10, á lóye tó máa fi bọ́ wọn. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ báyìí nírú àkókò báyìí wọ́n á ti máa kó adìẹ sílẹ̀. Tó jẹ́ pé wọ́n á ti kan cage fún, wọ́n á ti lọ rà ní day old.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ti ra ọmọ ọjọ́ kan, wọ́n á tọ́jú. Nígbà wọ́n bá máa fi tọ́jú ẹ̀, àwọn kan á tọ́jú ẹ̀, wọ́n á ṣe fún ọ̀sẹ̀ 4, wọ́n á máa tà á. Àwọn kan á tún gbé látọ̀sẹ̀ 4, àwọn èèyàn á gbé títí dìgbà tó máa fi dàgbà, wọ́n á fún lóògùn ẹ̀, wọ́n á fún lóríṣiríṣi. Ṣùgbọ́n ibi tí wàhálà wà ní pé owó àti bọ́ àwọn adìẹ wọ̀nyẹn láti fún wọn lóúnjẹ. Torí pé kì í ṣe oúnjẹ tí ọmọ èèyàn ń jẹ nìkan ló wọ́n, gbogbo ẹ̀ pátápátá ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tí àwọn ẹran ọ̀sìn tí wọ́n ń jẹ náà, oko la ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ibẹ̀ la ti ń ṣàgbàdo, gbogbo oríṣiríṣi nǹkan tí a máa fi ṣe oúnjẹ wọn, inú oko náà la ti máa ń rí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ò wá jẹ́ káwọn èèyàn lọ oko, òun ló jẹ́ kí gbogbo ẹ̀ kó wọ́n lọ sókè, kí gbogbo ẹ̀ lọ. Then oye tá a tún fi ń import nǹkan wálé, oye tí ìjọba àpapọ̀ gbé lérí àwọn ọjà wọ̀nyẹn náà, ó tún wá jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ gọbọi. Àwọn nǹkan tá a lè ṣe ni pé kí oníkálukú kí ó ṣe àgbẹ̀ etí ilé, ká ṣe èyí tá a bá lè ṣe ń bẹ̀. Fún àpẹẹrẹ, tí èèyàn bí 10 tí wọ́n bá ní adìẹ sínú ilé, ṣé ẹ mọ̀ pé tó bá dìgbà December báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ tó bá yẹ kí adìẹ kan, adìẹ tó jọjú, tó bá yẹ kó ṣe 15,000, nígbà tí èèyàn bí 50 bá kó adìẹ wá sọ́jà, ṣé ẹ mọ̀ pé wọ́n ò ní lè ta ní 15,000 yẹn?
Bẹ́ẹ̀ni.
Torí ó wá lè bọ́ sí 10,000. Nínú 10 or 12,000, àwọn náà á sì jèrè ńbẹ̀. Ṣùgbọ́n kí àwọn èèyàn wá dọ́jà kan fẹ́ ra adìẹ, kan má tiẹ̀ wá rí. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá wá, àwọn díẹ̀ tó bá wá nìyẹn, adìẹ tó yẹ kán tà ní 10, tó yẹ kán tà ní 12, wọ́n lè sọ pé 20,000 ni. Ṣé èèyàn á ní choice nígbà yẹn ni? Kò ní ní choice. Fún àpẹẹrẹ, irú ewúrẹ́ tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ìlú Ondo tí wọn ò ní lo ewúrẹ́. Wọ́n bímọ ni o, wọ́n ń ṣèkómọ ni o, wọ́n ń sìnkú ni o. Kò sí oríṣiríṣi nǹkan tí yàtọ̀ sí yẹn fún ìgbafẹ́ lásán. Wọ́n á pa ewúrẹ́, wọ́n á fi ṣe àsun. Oríṣiríṣi nǹkan wọ̀nyẹn bẹ́ẹ̀. Ó wá yẹ kí a fi ààyè lẹ̀ láti máa sin àwọn ewúrẹ́ wọ̀nyí. Fún àpẹẹrẹ, àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé a fi bẹ́ẹ̀ náání ní apá ibí yìí bí àgùntàn. Ṣé ẹ mọ̀ pé àgùntàn àti àgbò ìkan kan náà ni wọ́n? Àgbò ni akọ, àgùntàn ni abo.
Àgùntàn ni abo.
A kì í fi bẹ́ẹ̀ jẹ. Tẹ́ bá bí ọ̀pọ̀lọpọ̀ léèrè, wọ́n á wòye pé ẹran yẹn ó dà bí pé ó rọ̀. Ṣùgbọ́n ó láwọn nǹkan tí wọ́n máa fi ń ṣe tó jẹ́ wípé àwọn irú eléyìí báyìí sì, ṣé ẹ mọ̀ pé ẹran tí èèyàn máa sìn ní oṣù 6 tó bá máa fi di ọdún kan, á ti di kíní. Ṣùgbọ́n ní ìlú Ondo fún àpẹẹrẹ, ewúrẹ́ ni. Mo sì sọ fún yín, ewúrẹ́ tí èèyàn bá máa sìn ọdún 2 sọdún 3 ni kí ewúrẹ́ tó ṣe é jẹ, kó tó di pé ó máa di kíní. Àgùntàn tí èèyàn bá máa sin àgùntàn ní oṣù 6 tó bá máa fi sìn, tí èèyàn bá ní lucky tó bá rí akọ nínú àwọn àgùntàn wọn yẹn, òun làgbò tó jẹ́ pé ó jáwó. Ṣùgbọ́n bá bá ràdán, àá fòbẹ̀ ṣẹbọ.
A máa fọ̀bẹ ṣẹbọ.
Òun ni wípé àwọn oríṣiríṣi àwọn èèyàn wa wọ́n jáfáfá. Àwọn èèyàn ń sin turkey, wọ́n ń sin adìẹ ìbílẹ̀. Tẹ bá tiẹ̀ wá wò pé adìẹ ìbílẹ̀ báyìí kò fi bẹ́ẹ̀ wá wọ́pọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Torí pé ilé kí ló ń porúkọ irú ilé face me I face you tá à ń gbé tẹ́lẹ̀ wọ̀nyẹn àti ń yí padà sí ilé flat báyìí. Tó jẹ́ pé àwọn ilé wọ̀nyẹn, àwọn màmá yẹn kò lè ṣe kán má ní ewúrẹ́ sínú ilé.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tó bá di pé ọmọ fẹ́ sanwó ilé ìwé báyìí, wọ́n á lọ mú ewúrẹ́ wọn.
Wọ́n á tà.
Wọ́n lè, ẹ̀yin láàárọ̀, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ewúrẹ́ yẹn á wá báyìí. Àwọn ìyá yẹn báyìí wọ́n ti mọ̀, wọ́n á ṣètọ́jú ewúrẹ́, wọ́n á fọlẹ̀, wọ́n á fún lóúnjẹ. Tí ewúrẹ́ bá lọ títí títí, á padà wá sínú ilé, wọ́n á tì mọ́bẹ̀, wọ́n lè ewúrẹ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún. Tó jẹ́ pé ewúrẹ́ yìí báyìí tó bá rí pé ó ń jalè, Wọ́n á wá so bíi kọ́ọ̀pù àbí ike mọ́ lẹ́nu kó má bàa máa jalè. Ẹ rí i pé láwọn bíi báyìí, wọ́n fẹ́ sanwó ọmọléèwé ni o, wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan ni, wọ́n á rí nǹkan tà. Ṣùgbọ́n nígbà tí ìgbàlódé ti wá dé báyìí, oríṣiríṣi àdúgbò, especially ní àwọn new site wọn yẹn náà, wọ́n á máa ṣòfin, ẹnìkan ò gbọdọ̀ ṣe eléyìí o, ẹnìkan ò gbọdọ̀ ṣe tọ̀hún. Gbogbo wọn yẹn náà, nígbà tá a bá ti fòfin dera wa lẹ́sẹ̀, ṣùgbọ́n wọn ò lè sọ pé àwọn kan gbọdọ̀ dẹran, wọn gbọdọ̀ da màálù kọjá wájú lé wọn o, tí màálù àwa yàgbẹ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣé wọ́n tó sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n àwa tá a jára wa la máa máa dúnkokò mọ́ra wa. Èèyàn lọ tá ara ẹ̀. Ewúrẹ́ wọ̀nyí àní sínú ilé mọ́. Àwọn adìẹ ìbílẹ̀ àní síbẹ̀. Ṣé mọ̀ pé adìẹ ìbílẹ̀ báyìí, wọ́n lè má fi bẹ́ẹ̀ tóbi bí àwọn ti bí, ṣùgbọ́n téèyàn bá sì kó méjì, tó bá sì rẹ́yọ kan tó mú méjì, àwọn àkùkọ gàgàrà bẹ̀ tó bá pa á nígbà ọdún, àwọn á sì rí nǹkan jẹ nínú ilé.
Mo ti wá ní ìbéèrè kan níbi ọ̀rọ̀ tàwọn àgbẹ̀ orí oko. Wọ́n ní àwọn kan tó máa ń pè ní agro rangers.
Tó ń pè ní?
Agro rangers, tó jẹ́ bí àwọn ọlọ́pàá orí oko tó yẹ kó máa ṣàmójútó gbogbo bí àwọn tó bá fẹ́ máa dà wọ́n lóko láàmú, àbí ṣé bí iṣẹ́ wọn náà nìyẹn? Ṣé ká wá sọ pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ mọ́ ni ló wá fi jẹ́ pé àwọn tó ń ṣe àkọlù sí wọn lórí oko yìí àti ẹ̀ wá gbọ́ pé bí àwọn tiẹ̀ mú ẹnìkan balẹ̀ rí o, tàbí ọwọ́ tiẹ̀ tẹ ẹnìkan lénìí o?
Mo rẹ́rìn òyìnbó. Èyí tó ṣe ọlọ́pàá gan, àwọn ọmọ ogun tó jẹ́ wípé àwọn akọ́ṣẹ́jagun, wọn ò rí wọn mú. La máa sọ pé agro ranger tí ò níbọn, bó tiẹ̀ níbọn, ṣébọn ṣakabula ló fẹ́ fi wé AK-47? Ló fẹ́ fi wé 50 rounds, ló fẹ́ fi wé pump action tó bá yẹ krakaka, 50 rounds ní pump action, AK-47 tó bá ti ń kìsí láka máa ṣe lá máa jáde lọ ńbẹ̀. Ṣé ìbọn tí àwọn yẹn kó dání, ṣé èèyàn lè sọ pé ibi tí wàhálà wa wà, òun ni pé ètò ààbò tó mẹ́hẹ, ibẹ̀ ni wàhálà wà. Torí kì í ṣọ̀rọ̀ ààbò là ń sọ, ṣùgbọ́n kò sí bá a ti ṣe lè pè é ká má débi ọ̀rọ̀ ààbò. Nígbà táwọn èèyàn ò lè lọ oko láti lọ se oúnjẹ, láti lọ wá oúnjẹ, ẹlòmíì báyìí sí, mo rántí ní ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá ní wọ́n ṣe àkọlù sí àwọn tó lọ kórè oko oúnjẹ wọn. Kí wá ní Garba Shehu, agbẹnusọ fún Muhammadu Buhari, ló máa sọ? Ó ní wọn ò gbààyè lọ́wọ́ àwọn sójà kó tó di pé wọ́n lọ kórè oko wọn ni. Ṣé ó dé pé èèyàn tún lọ ń gbààyè kó tó di pé ó lọ kórè oko ẹ̀? A wá rí pé ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, débi pé Mallam El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna lókè, ó ní wọ́n mà ti ń gba táàsì, wípé àwọn agbésùmọ̀mí wọ́n mà ti gbilẹ̀ kan, wọ́n mà ti ń gba táàsì tí wọ́n tiẹ̀ ṣé àwọn tó ń dúnkokò pé àwọn fẹ́ lọ jí Buhari àti El-Rufai gbé, tán láwọn fẹ́ jí ààrẹ orílẹ̀-èdè gbé.
Kaduna.
Ẹ mọ ibi tí wọ́n ní ìgboyà débẹ̀ yẹn. Ṣé ibẹ̀ lèèyàn kan wá ló ń lọ oko ní agro ranger wá ló ń fẹ́ mọ àwọn wọ̀nyẹn? Ṣé àwọn tó láyà láyà tí wọ́n lọ sí túbú tó jẹ́ pé báríkì ológun bíi márùn-ún ló yí bẹ̀ ká, wọ́n lọ bẹ̀, wọ́n lọ tú àwọn agbésùmọ̀mí sílẹ̀. Lè wá sọ fún mi pé agro ranger wá ló ń fẹ́ ṣe. Ó ló ṣe jẹ́ kí n rẹ́rìn-ín pé ètò ààbò mẹ́hẹ. Tí a bá dojúkọ ètò ààbò, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ ẹ nígboro, àwọn ọmọ ológun wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun. Tí ò bá sógun, tí ò sí wàhálà, tí wọ́n bá ti débẹ̀ rí, wọ́n á kọ́kọ́ lọ rẹpẹtẹ. Tí wọ́n bá kọ́kọ́ lọ rẹpẹtẹ, lára ẹ̀ wọ́n á kó wá gbòòrò wá tà, àwọn náà á jẹ. Ṣùgbọ́n kàkà kí wọ́n rí oúnjẹ tún tà fáwọn aráàlú, àwọn aráàlú la tún tà fún wọn èyí tí ò tó wa. Ibi tí wàhálà wà nìyẹn. Ṣe rí oúnjẹ wa yìí náà, a tún kì í ṣe é dé finished product. Finished product ní fún àpẹẹrẹ ni pé nígbà tá a bá sọ pé kòkó fún àpẹẹrẹ, a ní kòkó yanturu sí ìpínlẹ̀ Ondo, A ní sèkìtì, wọ́n wà ní Kogi àti Imo, ó wà láwọn Abia, ó wà láwọn ibì kankan.
Ondo.
Ṣùgbọ́n kí ni kòkó yìí a ní síbí lóòótọ́, ṣùgbọ́n ó yẹ ká máa fi ṣe chocolate táwọn èèyàn á máa mu directly. Àá wá mú kòkó yìí, àá ta sí ìdí ẹ̀ fáwọn èèyàn, wọ́n á kó lọ sókè òkun. Nígbà wọ́n bá kó lọ sókè òkun, wọ́n á fi kó Bournvita, wọ́n á fi kó Milo padà wálé. Gẹ́gẹ́ bí epo petrol tá a ní síbí, epo petrol, àá ta crude oil, àá export ẹ̀ lọ, àá wá fi kó refined product wálé, àwa là ń subsidize ẹ̀. Nígbà tó yẹ pé kò sí iná, ṣé mọ̀ tí iná bá wà, àwọn èrè oko kan wà tó yẹ pé èèyàn lè preserve.
Bẹ́ẹ̀ni.
Wàhálà tí àgbẹ̀ ní ni pé àti máa ṣe ìpamọ́ oúnjẹ ní àwọn oúnjẹ èrè oko.
Àwọn kan wà tá à ń pè ní perishable.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó jẹ́ pé ó máa ń tètè bàjẹ́.
Bàjẹ́.
Àwọn kan wà tá à ń pè ní non-perishable. Fún àpẹẹrẹ, iṣu kì í tètè bàjẹ́, àgbàdo kì í tètè bàjẹ́. Bágbàdo bẹ́ẹ̀ jẹ́ ní tútù, ẹ jẹ́ gbígbẹ, ẹ fi ṣògì, ẹ fi ṣe oríṣiríṣi àwọn nǹkan. Fún àpẹẹrẹ iṣu báyìí, bẹ́ẹ̀ jẹ́ ní kinní, kò di dandan kẹ́ ẹ jẹ́. Àwọn kan wà, wọ́n á kó sórí àjà, wọ́n á tà á lẹ́yìn oṣù 3, oṣù 6. Iṣu ọdún 3 gan lè wà lé. Ṣùgbọ́n àwọn bíi tòmáàtì, tẹ́ ẹ bá ti ká tòmáàtì, tẹ́ ẹ bá ti tètè kó kúrò, kẹ́ ẹ tètè tà á, wọ́n á máa bàjẹ́ ni. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn irú tòmáàtì báyìí, a ní àwọn ilé iṣẹ́ tó wà láyìíká wa tó yẹ pé tòmáàtì yìí o, wọ́n ń rà á, wọ́n wá fi ń ṣe finished product láàárín wa ń bí. Ṣé ẹ mọ̀ pé àdé kọ́kọ́ kó lọ sí ìlú òyìnbó kó tó nípa àṣẹ wa máa kó padà wá bí? Wàhálà tá a ní nìyẹn. Nígbà tí ìjọba tó wà lórí oyè yìí ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, wọ́n náà ti border. Nígbà tí wọ́n ti border yìí, pé kí a lè bá aráyè máa gbin oúnjẹ. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ti border, kì í ṣe ẹ̀ẹ̀kan náà ló yẹ kí wọ́n ṣe é. Nígbà tán sì ti wá ṣe gbogbo ẹ̀, tí nǹkan bá sì ti lọ òkè ní orílẹ̀-èdè wa, kì í wálẹ̀ mọ́. Nígbà tán náà ṣí border lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ṣe àtúnrí nǹkan kan ni? Kò tiẹ̀ wá sí yàtọ̀ ẹ̀. Kàkà kí ó rọ̀ lára àgbọn, kòkó ló ń le.
Ó kàn lè
Òun ni wàhálà tá a ní.
Ẹ ṣé púpọ̀ àlejò wa, a dúpẹ́ tí ẹ ti bá yànnàná gbogbo bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè àti àwọn ọ̀nà àbáyọ tí a tún lè gbé gbà. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí àlejò wa ti bá wa sọ lénìí. Mo wá gbàládùra pé gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́run á kú bá wa bójú wò. Mo dẹ̀ dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ wa lágbára àti àṣẹ Èdùmàrè. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run á máa bá mi pamọ́. Ọlọ́run á máa bá mi bo àwọn mọ̀lẹ́bí tiyín náà. Gbogbo oúnjẹ wọn gógó wọn gógó yìí, Ọlọ́run á bá aṣọ dẹ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní kòpẹ́kòpẹ́. Ẹ̀yin ará ilé, àkókò wa ti kó wa ní papamọ́ra báyìí. Bí Olúwa bá tún wá fẹ́, màá tún wà lójú móhùnmáwòrán yín ní ọ̀la. Ojú tí a fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Gbogbo ìjáde wọlé wa kò ní bí ọmọ aráyé nínú. Ìṣiṣẹ́ tá a gbé jáde lé ní àní gbé lékú lọ́wọ́, àní gbé lárùn lọ́wọ́. Orúkọ tèmi kò yí padà, èmi l'Olúwagbémiga Sàláù. Mo wá fàsìkò yìí dágbére fún yín lórí ètò lónìí pé ó dìgbà. Ẹ jẹ́ kí atọ́kùn kejì mi náà dágbére fún yín.
Wọ́n ní kí ìdún kò pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Alẹ́ rubbish mo ń sọ. Wọ́n ní kí ìdún kò pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. A lérò pé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ pátá ni a ti fi sí ọwọ́ àlàáfíà wa. Wọ́n sọ pé ńgbà tí oko ò bá ṣe lọ, ẹja gbóko wálé, ká mọ a lè mọ̀ gbin àwọn nǹkan sínú àpò kéékèèké tó sì jẹ́ wípé yóò wúlò fún wa. Gbogbo bá ṣe mọ̀ ṣe, Olódùmarè ó kúkú mọ̀ tọ́ wa sọ́nà. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Oòjíire, títí di ọ̀la tá tún mọ̀ pàdé. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògùn tó yè lèmi ń jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Tó ẹ̀yin ará ilé, àti èmi àti Ògúntóyè Olúwaṣeyìfúnmi àti àlejò wa là ń fàsìkò ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Torí bí mo ní eléyìí tún kà
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.